Ọmọ Ọ̀yọ́, ká tẹpá wa mọ́ṣẹ́, ká bára sọ̀rọ̀, ká sòdodo, ká ṣe ohun tó tọ́ tó dára nígbà gbogbo, níbi gbogbo, nípìnlẹ̀ Ọ̀yọ́. Kò ní rẹ̀yìn o, lójú mi kò ní rẹ̀yìn o. Kò ní rẹ̀yìn o, nípa tèmi kò ní rẹ̀yìn o. Èmi á ṣe ohun tó tọ́ tó dára nígbà gbogbo, níbi gbogbo, nípìnlẹ̀ Ọ̀yọ́. Aṣíwájú ni wá, aṣíwájú ni wá, aṣíwájú ni wá.
Torí kò sẹ́gbẹ́ mìíràn tí a lè ṣe. PDP ló lè ṣe. Ẹ jẹ́ ká fọwọ́pọ̀ ká fìmọ̀ ṣọ̀kan.
Ṣèyí ẹ̀dá kò bá rò.
Yes. Ẹ ṣe àdúpẹ́. Ìrírẹ̀ wà lágbára Ọlọ́run. Gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀ pé ọjọ́ ti lọ, a kà ní ìlọ́gbọ̀n, ẹ jẹ́ ká fi ara balẹ̀ ká lè bá gbádùn ara wa dáadáa. Bí òyìnbó ṣe ń gbádùn tíì, bọ́mọ Yorùbá ṣe ń gbádùn ẹ̀kọ́ gbóná. Kí ni ìdí pàtàkì tá a fi wà níbí báyìí? Lídà wa wọ́n bá wa sọ̀rọ̀ lórí ìdí pàtàkì tí a fi wà ní ibí báyìí. Màá pe Honourable Mrs. Tóyìn Ọláníran tí wọ́n jẹ́ aṣojú gómìnà.
PDP.
Tí wọ́n jẹ́ aṣojú gómìnà.
Eli gàgà tìrìgà. Àkọ́bí ẹ̀ ṣàdá yìí. Ṣé yí ó gbọ́dọ̀ balẹ̀? Ṣé yí ó gbọ́dọ̀ balẹ̀? Wàsíù ò gbọ́dọ̀ balẹ̀.
Wàsíù ò gbọ́dọ̀
lulẹ̀. Àkàngbé ò gbọ́dọ̀ lulẹ̀. Ṣé yí ó gbọ́dọ̀ balẹ̀? Ẹgbẹ́ wa ò ní tú.
Ẹgbẹ́ wa ò ní tú o.
Ọba tó ṣe ẹgbẹ́ wa ò ní tí. Láyé
Ẹgbẹ́ wa ò ní tú o. Ọba tó ṣe, ọba tó ṣe sọ̀nà tí ò tí ẹgbẹ́ wa ò ní tí.
PDP. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Eléyìí tó jẹ́ kí àlágbára o, àṣẹ wá látòkè ni o. Ká tó so gbogbo, a fi tó ọ̀gá wa létí. Ẹ dákun, ẹni tí kámẹ́rà gbogbo tá a fẹ́ ká ẹ gbọ́n bí ẹ ṣé o. Ẹ dákun torí Ọlọ́run. Ẹ jẹ́ á ṣe gbogbo ẹ̀yin tí ẹ ní ẹni tó wọ́n dẹ̀ fún wa lásìkò ká lọ sí. Ìgbà tí wọ́n sọ èmi tiẹ̀ kọ́kọ́ ń bà mí wípé ìpàdé tá a fẹ́ ṣe yìí, ẹnì kọ̀ọ̀kan omi tuntun ni wá lóòótọ́. Bẹ́ẹ̀ sì wọ́n fẹ́ gbọ́ omi tuntun l'Ógbómọ̀ṣọ́. Wọn sì láìkí omi tuntun. Ọdún báwo la fẹ́ dá sí i? Wọ́n dẹ̀ sọ fún wa wípé kò sí ẹnì kankan tó lè dá wa lọ́wọ́ nínú pé ká má ṣe. Àwọn fẹ́ ká ṣèpàdé yìí, ká dẹ̀ fìpàdé omi tuntun múlẹ̀ ní Ògbómọ̀ṣọ́. Ká sì ké síra wa àti gbogbo àwọn tí wọ́n pìlẹ̀ ìpàdé yìí, àwọn tí ń bínú ni gbogbo wa, ká sáà sì kọ́kọ́ jọ ṣe ìpàdé yìí. Lẹ́yìn tá a bá ṣèpàdé yìí tán, ìpàdé tó wà lẹ́yìn ìpàdé, á pe àwọn kọ̀ọ̀kan sínú òkè bí tájọ fikùn lukùn lórí bí ẹgbẹ́ yìí ó ṣe gún régé. Ní tí ìdí tí wọ́n fi ní ká wá ṣe ìpàdé yìí, òun náà ni pé kí ìpàdé yìí kó lè fìdí múlẹ̀. Number one, Lórí bí a ṣe rí táwa náà bá wò tá a rí pé oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ló ń ṣẹlẹ̀ nínú PDP. Yàtọ̀ fún PDP kan, ní gbogbo ẹgbẹ́ òṣèlú èyí tó ti àfẹ́tì PDP díẹ̀, a rí pé àwọn kan ti lọ nú ẹgbẹ́ míì. Àwọn kan, àwọn míì wà tó yẹ pé àwọn ganan jẹ́ òótọ́ ògbóǹtarìgì ẹgbẹ́ PDP tá a fọkàn tán, tó yẹ pé ẹlòmíì ti bínú lọ, ẹlòmíì ò rípò, ẹlòmíì rípò. Bá a ṣe mọ̀ pé n tó kálukú wọ́ọ̀jẹ̀ náà la bá wá sínú òṣèlú, ṣùgbọ́n ó pè fún ìfaradà. Tí wọ́n ṣáà ní ká pè wá, ká bá wa sọ̀rọ̀ ní ìtùbí ìnùbí local government kọ̀ọ̀kan, ká sì lọ́ọ́ fi jíṣẹ́ nílé. Ìdí tí a fi pè pàdé yìí nìyí o, láti fùkùnlukùn, láti ríra wa, kí ní ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ yìí, bó lọ́dọ̀ ti yín rí, bó lọ́dọ̀ ti wá rí, bó ló kí ní ṣẹlẹ̀ bẹ́ẹ̀, eléyìí tí ẹnìkọ̀ọ̀kan wó mú lọlé tí a sì ṣiṣẹ́ lórí rẹ̀, kí Ọlọ́run kó ràn wá lọ́wọ́.
Orúkọ mi ni Adélakùn David Adésóyè láti Oríire Local Government.
Thank you.
Zonal Secretary. PDP. Orúkọ mi ni Alhaji Ahmed Abdulsalam láti Ògbómọ̀ṣọ́ North Local.
Orúkọ mi ni Oyèkúnlé Sunday, Alápàtà wọ̀.
Orúkọ mi ni Honorable Omíkúnlé Isiaka, Surulere Local Government, Ward 9.
Orúkọ tèmi náà ni Ìyáàfin Olúwatóyìn Ọláníran, Ògbómọ̀ṣọ́ South Local Government, SA to the Governor.
Orúkọ tèmi ni Ọmọọba Oyèbọdé Adéyẹmí Oyèláyọ̀ láti Ògbólúwa. Okay.
Next.
Orúkọ mi ni Alhaj Ọlásùnkànmí Ọ̀hán láti Orí Local Government.
Ẹ ṣeun.
Orúkọ mi ni Àjàó Michael Abisoye, Ògbómọ̀ṣọ́ North, Máṣífà Gbogbo, Ward 3.
Orúkọ mi ni Honorable Adébọ̀wálé Adébísí láti Sùúrùlérè.
Kò níbẹ̀ láti máa ṣojú gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn Ẹnjìníà Olúwaṣèyí ọmọ Mákindé. Thank you. Mọ́mì, a bẹ̀rẹ̀ látọ̀dọ̀ yín.
Mo kí wa pé a kú pàdé o ní agbára lọ́wọ́ náà pẹ̀lú orí ọ̀fẹ́ Ọlọ́run àti ọ̀gá wa, ipò tí wọ́n fún mi. Orúkọ tèmi gángan oníjẹ́ Honorable Tóyìn Ọláníran tí wọ́n fún mi ní SA to the Governor for Federal Constituency, Ògbómọ̀ṣọ́ South, North and Oríire.
Ẹ fún wọn látọ̀rọ̀. Lẹ́yìn náà, àwọn tí wọ́n wà wájú bí tọ́lọ̀ fún lórí ọ̀fẹ́ láti gbapò ní pé mo mọ bàbá wa Oyètúndé láti Ògbólúwa. Ẹ dìde kẹ́ bá wa sọ ìjọba.
Ọkẹ́ nìkan bí kan tó mọ bá lọ. Ẹ dìde ní o.
Ó yá.
Orúkọ yín kò lẹ́gbàá.
Orúkọ tèmi ni Ọmọọba Adéyẹmí Oyèláyọ̀ alias ọmọ oníwà yóò máa jèrè wà. Secretary sí alága ìjọba ìbílẹ̀ SDA Odò Ọba. Odò Ọba.
Ẹgbọ́n látẹ̀wọ́.
Orúkọ tèmi ni Honorable Omíkúnlé Isiaka tí mo jẹ́ Secretary to the LCDA Surulere South Local Government tí ibùdókọ̀ rẹ̀ wà ní ìlú Òkò.
Ó yá, Honorable.
Orúkọ mi ni Alhaj Ọlásùnkànmí Ọ̀hán, mo jẹ́ SA to the chairman ní Orí Local Government, Ọ̀yọ́.
PDP, PDP, PDP.
Ìjọba tẹ̀síwájú.
Orúkọ tèmi ni Honorable Fẹ́mi Akíntọ̀ndé, SA on Education, Ògbómọ̀ṣọ́ North Local Government, PDP.
Sọ dátà.
Mo jẹ́ SA Special Adviser to the Chairman, Ògbómọ̀ṣọ́ North on Disabled.
Orúkọ mi ni Adeleke Timothy Adébáyọ̀, SA
On Works to the Executive Chairman of Ògbómọ̀ṣọ́ North Local Government.
PDP, PDP, PDP. Àdúpẹ́. Orúkọ tèmi ni Olóyè Àfọlábí Ọláyẹmí Adéjàre Silas. Látògbólú alúgbó tí mo jẹ́ supervisory councillor ní Ògbólúgbà lórí tá kalẹ̀ sí ìlú Àjàwà.
PDP, orúkọ mi ní Honourable Alhaji Ọlájùmọ̀kẹ́, tí mo jẹ́ SA to the Chairman, Ògbómọ̀ṣọ́ South Local Government. Portfolio mi sì ní Information and Culture.
Ta ló tún kù?
Ṣe sọ̀rọ̀ ní ọmọ.
Alẹ́ tó kù.
PDP Aláwáyé Alimi, Assistant Secretary, Orí Sáfẹ́sì.
Kò níbẹ̀ láti máa ṣojú gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn Ẹnjìníà Olúwaṣèyí ọmọ Mákindé. Thank you. Mọ́mì, a bẹ̀rẹ̀ látọ̀dọ̀ yín.
Mo kí wa pé a kú pàdé o ní agbára lọ́wọ́ náà pẹ̀lú orí ọ̀fẹ́ Ọlọ́run àti ọ̀gá wa. Ipò tí wọ́n fún mi, orúkọ tèmi gángan oníjẹ́ Honourable Tóyìn Ọláníran, tí wọ́n fún mi ní SA to the Governor for Federal Constituency, Ògbómọ̀ṣọ́ South, North and Oríire.
Ẹ fún wọn látọ̀rọ̀. Lẹ́yìn náà, àwọn tí wọ́n wà wájú bí tọ́lọ̀ fún lórí ọ̀fẹ́ láti gbapò ní pé mo mọ bàbá wa Oyètúndé láti Ògbólúwa. Ẹ dìde kẹ́ bá wa sọ ìjọba.
Ọkẹ́ nìkan bí kan tó mọ bá lọ. Ẹ dìde.
Ó yá.
Orúkọ yín kò lẹ́gbàá. Orúkọ tèmi ní Ọmọọba Adéyẹmí Oyèláyọ̀ alias Ọmọ Oníwà yóò máa jèrè wà. Secretary sí alága ìjọba ìbílẹ̀ SDA Odò Ọba. Odò Ọba.
Orúkọ tèmi ni Honourable Omíkúnlé Isiaka, tí mo jẹ́ Secretary to the LCDA Surulere South Local Government tí ibùjókòó rẹ̀ wà ní ìlú Òkò.
Ó yá, Honourable.
Orúkọ mi ní Alhaji Elias Kamuhar, mo jẹ́ SA to the chairman ní Orí Local Government, Ọ̀yọ́.
PDP, PDP, PDP.
Ìjọba tẹ̀síwájú.
Orúkọ tèmi ni Honourable Fẹ́mi Akíntọ̀dé, SA on Education, Ògbómọ̀ṣọ́ North Local Government, PDP.
Sọ dátà.
Mo jẹ́ SA Special Adviser to Chairman Ògbómọ̀ṣọ́ North on Disabled.
Orúkọ mi ní Adeleke Timothy Adébáyọ̀, SA on Works to the Executive Chairman of Ògbómọ̀ṣọ́ North Local Government.
PDP, PDP, PDP. Àdúpẹ́. Orúkọ tèmi ni Olóyè Àfọlábí Ọláyẹmí Adéjàre Silas. Látògbólú alúgbó tí mo jẹ́ supervisory councillor ní Ògbólúgbà lórí tá kalẹ̀ sí ìlú Àjàwà.
PDP, PDP. Orúkọ mi ní Honourable Alhaji Ọlájùmọ̀kẹ́, tí mo jẹ́ SA to the Chairman, Ògbómọ̀ṣọ́ South Local Government.
Portfolio mi sì ní information and culture.
Ta ló tún kù?
Ṣe sọ̀rọ̀ ní ẹ̀wọ̀n ọmọ wọn.
PDP.
Ìyá yóò wà lọ́wọ́ ìyá wa.
PDP. Orúkọ mi ní Ọ̀nàbísí Àlàyé Àdìgbẹ́, Ògbómọ̀ṣọ́ South, Abúmọ̀lẹ́wọ̀ tí mo ní kó ká sọ̀rọ̀.
Alẹ́ tó kù.
PDP Aláwáyé Aliyu, Assistant Secretary, Orí Sáfẹ́sì, Ọ̀gẹ̀dẹ̀.
Mo lérò pé ó ti parí báyìí, ó ti pé báyìí.
Bẹ́ẹ̀ni.
So, kí á má bàa gbà wá lásìkò, á ṣe báyìí. Ní bẹ̀rẹ̀ láti wọ́n nílé láti kẹ́sọ̀ọ́ lóde. Àwa tá a ti Ògbómọ̀ṣọ́ North wá, ẹ jẹ́ ká dìde ká pariwo PDP. PDP. Ògbómọ̀ṣọ́ South. Oríire local government. Sùúrùlérè local government. Ó kan Ògo-Olúwa local government.
Ẹ̀ẹ́dì àpọ̀ ní àpọ̀.
Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí ẹ jẹ́ kí a farabalẹ̀ dáadáa ká bàa lè gbọ́ ká fi wà bí gẹ́gẹ́ bí màmá wa ti sọ wípé tá à ń ṣe yìí kò kí ń ṣe wípé a kàn dídì ṣe láti Ìbàdàn làṣẹ ti wá. Gbogbo kíní tá à ń ká yìí, gómìnà orí àwọn Aláàjì wá sí orí tí wọ́n rí pé lóòótọ́ lóòótọ́ à ń ṣiṣẹ́ bó ṣe yẹ ká ṣe ní abẹ́ àkóso lídà wa, Honourable Mrs. Tóyìn Ọláníran. Etí ó kàn nísìnyí ni a pè ẹ̀yin local government kọ̀ọ̀kan, ẹ yàn ẹnìkan, a fẹ́ mọ ìta dojú kọ. Bóyá àwọn èèyàn wa tí a jọ wà níbẹ̀ nínú ẹgbẹ́ PDP ní wọ́n ṣe kó fún wa, bóyá wọ́n ń fínná mọ́ wa ni, àbí àwọn nǹkan kan tó yẹ pé a fẹ́ fi tó àwọn lídà létí. Yóò bá bọ̀ wọ́n ní àìrí ẹ̀fọn ta lẹ́ẹ̀mejì. Àǹfààní lála nílé ìtura eléyìí fi wá. Ń bẹ̀rẹ̀ láti Ògbómọ̀ṣọ́ North.
Bàbá Sàmú.
Láti Ògbómọ̀ṣọ́ North, kí ẹnìkan ó dìde láti Ògbómọ̀ṣọ́ North tó sọ yín tí à ń dojúkọ ní Ògbómọ̀ṣọ́ North. Ẹ tó dojú tó dojúkọ. Ẹ ọ̀rọ̀
Ẹ gbàgà fún wọn wájú.
PDP, mo kí gbogbo ìlú lórí wa. Ọlọ́wọ́ bá tó náà síbẹ̀ tó yà wọ́n parí báyìí.
Local government.
Omi tó lè wà fún tí wọ́n gbé wálé ní kí nǹkan àti tó ní ọlọ́wọ́ jẹ́ ìsàṣeyọrí. Torí pé Yorùbá ní àìsí aláṣepù, aláṣeyọrí la máa ń dúpẹ́ fún. Ó tó ń darí kíkì mi sọ́dọ̀ Àjíwàsíù nìbàdàn.
Bẹ́ẹ̀ni.
Iṣẹ́ wọn lẹ́sẹ̀ ọlọ́wọ́ jẹ́ àwọn ṣàṣeyọrí.
Àmín.
Ṣe rí ẹ̀gà kọ́lé, ẹ̀gà fẹ́nu tù ní gbogbo àwọn tí wọ́n ní kò sí omi tuntun l'Ógbómọ̀ṣọ́ pàtó. Àwọn náà wọ́n dá wálé, àwọn náà wọ́n sì tú àbá. Báyìí wọ́n bá gbọ́ lóòótọ́, ìyà tá a jẹ́ kó tó di pa the campus PDP, à ń ṣe SDP omi tuntun bí bàtà ṣe Ọ̀rẹ́dẹ̀gbẹ́ Social Club. Tá a bá ti ń lọ sí Ìbàdàn, mo rántí Aláàjì alága wa tá a ṣe rí Anglican. Gbogbo apáta táwà lọ́tí àádáwọ̀ mọ́tò nù. A lọ ọ̀kan àti Ìbàdàn bọ̀, mọ́tò wa gbiná ká tó lọ́dọ̀. Tá a ṣe lórí fídì, gbàgbé stadium yẹn, ọ̀rẹ́ rẹ̀ fún wọn. Tẹ́lẹ̀ tí stadium tá a lọ ṣe kí a lọ ṣe ń bàdàn báyìí, àkókò ní báàgì mọ́yà. Àwọn aláwọ̀ ọkọ̀ tá a fi lọ, àwa ń padà bọ̀, ọkọ̀ wa gbiná, ojú wíńdò, ogun òde ní wíńdò kan ọ̀gbà yìí, ọlọ́mọdé àwọn. Ojú wíńdò àbáyé ṣe tó lẹ́yìn yìí pẹ̀lú okun wọn, kò rí lẹ́kùn sí. Ẹgbẹ́ Ọlọ́run là wà láti ibẹ̀ lọ, àdàpọ̀ àdì PDP, àjẹlọ adépò, táà ń parí fọ́sẹ̀ náà ọ̀gá wa Olúwaṣèyí Mákindé. Kí ni wọ́n fọ́pọ̀ wọ́n sọ wípé àti Tóyìn náà mọ̀, kí ni wọ́n fún wa? Síbẹ̀ náà àtúwá túká, àtúndà lọ náà, tẹ́rí gbogbo wa náà kọ́ ní ìyàmọ́ ńlá. Ẹlòmí ọ̀fẹ́, ẹ̀ẹ̀kan tẹ́lòmí ò bá rí, ẹ̀ bá rí ẹ̀kan kò ní sùn, tọ́lá sì jẹ́ ẹlòmí kò ní wọlé mọ́. Ibi tá a ṣe pọ̀ nígbà ìyà ìpọ́jù, a bẹ̀rẹ̀ sí túká lọ pé ẹ̀gà fẹnu kọ́lé, ẹ̀gà fẹnu tún. Wọn ò rántí wa mọ́ pàápàá, wọn ò tiẹ̀ fún kẹ̀kẹ́ ránṣẹ́ sí a. Àwa sọ̀rọ̀ wa nípa àtúndájọ́, ẹ má lọ, ẹni ọba kó 3,500 sẹ̀mú èdè góòlù ẹgbà náà o. Tọ́ọ̀ bára sẹ̀mú tọ́ọ̀ rẹ̀ fọ́. Ọmọ rántí pé ẹgbẹ́ omi tuntun tó ń ṣe láńgíríkà ló ti rí owó ìlú tó fi rà. Ọkàn rẹ̀ ọmọ fà sí àtúndájọ́. Ẹlòmíràn láti òkè owó dé, ọ̀kadà ó gbà gbowó lọ. Bọ́ bá gbàgbé ọlọ́ ọ̀kadà ní ètò ìbòjìlé. Ẹ láàbọ̀wọ́ ìrà sẹ̀mú pọ̀ kásẹ̀ wò, ìgbàyà ẹ̀ pọ̀ lábẹ̀rẹ̀ sí rí jù. Lẹ́yìn tó yẹ pé àwọn àbàdàn náà ló sì tú wa ká. Gbogbo ìgbà yẹn náà mọ ọmọ pátẹ́ nǹkan táwọn aláàjì náà wá ń bá yín pé láti láti mọ́ lọ́wọ́ sọ tí wọ́n gbàgbé wa tó báyìí. Àrùgbé Aláàjì Wàsíù ó kẹ̀kẹ́ gbé ilé náà tó dé. Wọ́n mú bá wa tá a kù náà torí tá a bá sọ àwọn oníkáwí o. Ṣẹ́wọ́n lájà wọlé fún un. PDP nípẹ̀kúrú gbélé náà tó dé, ẹwọ ogun tẹ́ ẹ bá wa jà, ẹgbọ́ gbogbo tí wọ́n ń pè mẹ́ra ní káṣí ọkọ̀ ìlú. Ipò olówà sórí ìjọba fún wa náà. Ẹ́ màmá kan jókòó. Ẹgbọ́n ipò olówà tóbi ń bẹ̀ tó tó wá jẹ. Ìgbà tí wọ́n kú wá kò, tọ́wá ti gbé àǹsáré lọ́rùn, ọ̀kadà wà yẹn lómi sọlẹ̀ starlet, bàbá fún wọn ní Aláàjì mẹ́rin àti tírí M15. Tó bá ní wọ́n fún náà ní ọ̀sán fún wa. Ẹwà dúró àwọn tá à ń bẹ lórí, ó sì ní ẹ̀rìn. Òun náà láwọn mọ̀lẹ́bí o tí wọ́n ń dà fún wọn ti fọkàn sí àwọn náà wà kó. Ẹjọ́ wọ́n bá lè ṣàánú wọn bí náà. Omi tó tó jìyà lórí Ṣèyí Mákindé tó pọ̀. Especially Ògbómọ̀ṣọ́ yìí.
Wọ́n ṣàánú wa sí.
Sáà.
Wọ́n ṣàánú wa sí.
Bẹ́ẹ̀ ni, àwọn kò tó fún wa yóò ti kéré jù kò kájú bàbá yìí. Àwọn náà gbà kò nítorí ìlànà pé tí wọ́n mú wá ní òní sáà tí ẹ̀rí ẹ́. Wọ́n èlú ló ń gbà. Ọdún 4 tọ̀hún kó fi jìyà. Ó tún rí tásẹ́rẹ́ bì ẹ̀tún ní kọmọ pé ẹjẹ́ tọ́lọ̀ bá ní ọ̀rẹ́ ti wa, yóò bá rẹ́ ti wọ ẹjá fílẹ̀. Owó yẹn ò sì ká ní èsì pọ̀ náà fẹ́ ṣe ayé ẹ̀yìn tẹ̀ ń ṣe o. Ọlọ́run mọ̀ fi ṣe yìí. Ọ̀rọ̀ mi wọ́n pọ̀ jù. Ẹ dákun, bá wa bẹ̀ wọ́n. Àtúnṣe tẹ́lẹ̀ láṣẹ gbogbo àwọn ọmọ ilé wa tó ìyá ẹlẹ́ja bẹ́ẹ̀ wà pàdé tí ọ̀bá ti rí gbé mọ́ sí ìnìwà kò ní wá látàkókun dédé bí. Nígbà wọn ti ọ̀kadà tó kàdà ọ̀kadà láwọn ẹlẹ́ sálẹ̀ sí lòsì wá pàdé mọ́. Ṣe pé yàtọ̀ ló lé o? Tó bá sì rọ́ lọ́rùn ni kò ní fi ilẹ̀ tọ́rọ. Nígbà tí wọ́n ní ṣe wọ́n lára àwọn ọ̀yà. Wọ́n bẹ̀rẹ̀ sí sáré igbó. Wọ́n bẹ̀rẹ̀ sí lọ kí ọ́n lé. Nígbà wọn bá ti kàwá pàdé wọn sí mọ́tò. Ó láti ní ìsìn. Ta yóò mọ̀ dájọ́ owó ọ̀kadà fún ẹ̀ bóyá lọ́pọ̀. Bọ̀dá bá lórí tó pọ̀. Ìgbà tó yín ní ìsìn tó gbẹ́ tó ní àwọn dìmú. Irú tí mú lórí mú, irú àlájì mú rẹ́rẹ́ lẹ́rẹ́ lórí mú. Kọ́ ní ọlọ́rọ̀ òbí kù, ẹ̀fọ́ ló sì pọ̀ jù ọlọ́rọ̀ lọ́nu wa. Ipa ọlọ́rọ̀ tó sì wà ní wa kò lè ká wa. Ẹjọ́ ọlọ́rọ̀ ṣàánú wa. Wọ́n ní jẹ́wọ́ àdásọ̀rọ̀ ẹni tó lókè ọmọ mi pé ẹlòmíì kò ní débi lórí bọ́yọ́wọ́ ọmọ rẹ̀ lọ́yọ́wọ́ ọ̀kadà. Báyìí wọ́n fẹ́ fi ọ̀rọ̀ wọn sọ̀rọ̀ sọ̀rọ̀ báyìí. Wọ́n ní eléyìí ẹjọ́ nítorí Ọlọ́run. Ọlọ́run bá láàárín bá bẹ̀ wọ́n ṣàánú wa, wọ́n ṣàánú wa sí gẹ́gẹ́ bí tọ́lá rẹ̀ tún sí. A ní nǹkan jẹ́ bẹ́ẹ̀ gbẹ̀dà Ọlọ́run.
Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ àti bọ́sí náà. Ẹ dákun torí Ọlọ́run, ẹ má jẹ́ kí a ṣe àtúnwí asán ká má bàa gbà wá láyé. Ẹ jọ̀wọ́ torí Ọlọ́run. Ní tí wọ́n ti mẹ́nu bà, Ẹ jọ̀wọ́, táwa bá fẹ́ sọ, ẹ má jẹ́ ká tó mẹ́nu bà wọ́n. Ká má bàa pẹ́. A fẹ́ ṣe pápápá torí àwọn tó tọ̀nà tó jì wá. Àsìkò tó lè ẹ dákun torí Ọlọ́run. Yín bọ̀ sí Ògbómọ̀ṣọ́ South. Ta ni ó sọ̀rọ̀ láti Ògbómọ̀ṣọ́ South?
Màmá Olúwo kánsílọ̀.
Ok, ọ̀yá.
PDP báwa àti ẹ̀yìn dà ẹ̀kú iṣẹ́.
Ògbómọ̀ṣọ́ South.
Orúkọ mi ní
Ẹ jọ̀ọ́. Ògbómọ̀ṣọ́ South. Yá àmọ́ yín o. Wọ́n ní South làwọn tí wọ́n èmi ò ní bí wọ́n rí o. Ṣé gbogbo yín ti gbàgbé ní ẹ sọ ara yín lè ó yẹ kí mọ̀ yín dáadáa.
North ti sọ̀rọ̀, South wọ́n pè.
Ẹ jẹ́ àfarabalẹ̀ ká gbọ́rọ̀ wọ̀.
Àti ẹ̀yìn ìyàwó ẹ̀kú iṣẹ́ ìgbàwọ̀n òkè síwájú, ojú ọ̀nà ọ̀gbọ́n síwájú. Ìbéèrè nínú tó ṣẹlẹ̀ níjọba yìí ni pé wọ́n ṣàlẹ́ àwátà bẹ̀rẹ̀ PDP náà. Because àwa yìí ni wọ́n ní àwọn aláwọ̀ ní sí. Àwọn ẹgbẹ́ gbádùn ìjọba yìí. Àwọn aláwọ̀ bàbá. Ọ̀dà àwọn ọ̀kan lẹ́gbẹ̀ẹ́ mọ́tà wà wọ́n kàn lájá ìjọba yìí wà lọ́wọ́. Kò jẹ́ kí á níwájú. Ẹ bá fẹ́ sọ̀rọ̀ ní Sáwọ́tẹ̀ bàbá àti àwọn ẹ̀ ohun jẹ́ iṣẹ́ nǹkan mọ́, because àwọn tó wọ́n wá tó agbára lọ́wọ́ wa kò jẹ́ kí ká nínú ọ̀rọ̀ àti tó lè kọ́ mọ́. Gbogbo ẹ̀rí tó máa bẹ́ pín àwọn alágbá tó jẹ́ lágbàá bí lórí sáwọ́ àwọn ni wọ́n pín kò. Ẹ̀nà pẹ́lẹ́ tí wọ́n fún omi tuntun òṣèwọ́ sí ẹ̀ sáwọ́ tó lọ́wọ́. Kí ọlọ́pọ̀ ọmọ ìjókòó ìlọ́wọ́ kí wọ́n bá jàjàgbá wọ́n gba ẹ̀tọ́ wa fún wa aláàrí gómìnà. Wọ́n tí àìjẹ́ gómìnà ẹ̀fẹ́ ká jẹ́ gómìnà. Ọlọ́run ìlọ́wọ́.
Ẹ ṣeun. Ẹnìkan láti Oríire local government, gẹ́gẹ́ bí mo ti sọ, ẹ má jẹ́ ká ṣe àtúnwé asán. Pápá àwọ́yá.
PDP Ọlọ́run ìjọba àkí ẹ̀yin ọ̀gá wa látòrí ẹ̀rọ ètò tó yẹ lájà àti kí yín kí gbogbo ẹ̀yin sí padà tẹwà láti òkú. Ìpàdé kan lè yẹn máa tẹ́lẹ̀ òní sí ìpàdé ìrìn jáde. Ó kí gbogbo wa ò á kú pàdé. Agbára lọ́wọ́ náà àfẹsẹ̀ lásán o. Wọ́n ní tí ó ti wà ní líǹkì náà lọ́wọ́ àti ìtí ń ṣẹlẹ̀ lómi tuntun Ògbómọ̀ṣọ́ so applicable to every local government lọ́wọ́ l'Ògbómọ̀ṣọ́ ní ìdí ká ṣe fún sọ̀rọ̀ much. Gbogbo wa la mọ̀ dábàá sòdodo ọ̀rọ̀ pé wọ́n marginalize wa l'Ògbómọ̀ṣọ́, wọ́n rẹ́ wa jẹ́ jìnnà. But Alhamdulillah, mo dúpẹ́ lọ́nà lẹ́nu pẹ̀lú gáàdì orí ìbàdí because wọ́n lè lò dé nípa ẹgbọ́n bọ̀. Ìgbà tí àwọn akẹ́ni yìí bọ̀, ìgbà tó dé stage kan, àti ẹ̀kẹ́ ìpàdé kankan mọ́, ìwò káṣù máa láǹtà sí pàdé ní bá parí ọmọ ìjà lóòótọ́. Ìgbà tó yá, a tún wò pé a tún structure rẹ̀ lókè. Ìgbà táwọn ìbá lọ sọ níbàdàn wípé àwọn omi tuntun ló gbọ́dọ̀ pé kò sí tí ń jẹ́ omi tuntun ló gbọ́dọ̀ wọ́n ní tí ń ṣèpàdé fún ní wà. Wọ́n lọ kílèmù lórí wa ní Ìbàdàn lọ́dọ̀ àwọn gómìnà, lọ́dọ̀ àwọn lídà lókè. Asátòsí kí ni tó ń fi ẹ̀mí Ọlọ́run pé láàrin ara wa. Àlewá pàdé káàkiri márùn-ún gbàmí, gbàmí àti jẹ́ 7, gbàmí àti jẹ́ 11, gbàmí 12 sẹ́kẹ́tì ni wọ́n ní rẹ́kọ̀dù lọ́wọ́. Títí títí tá a fi bá bọ̀ nínú gbogbo apátákà sùmárà alórí ọ̀fẹ́ ipò méjì lórí ló gbọ́n ṣoṣo. Madam Tóyìn wọ́n gba member board of culture and tourism nígbà yẹn. Ẹni kejì, Alhaji Abdulhamid látògbọ́n sọ̀nà tó bá láti secretary sọ̀nà SCD. Nǹkan bó láti fẹ́ pé tí wọ́n bá jẹ́ pàmì méjì yìí tí wọ́n bá jẹ́ nìkan tí wọ́n strong dáadáa, á ti gbọ́ pọ̀ wọ́n jẹ́ jìnnà lórí ìlú. Ẹ fa lówó ẹ ṣe kéde ìlú wọn fẹ́ mọ́ wá sí pàdé káàkiri máa rà fún láti fẹ́ pé. Ẹ wọ́n ní yìnyínyìnyín kẹ́tẹ́ sí kéde Ká wá wo iye percentage tó wà ní iye number of people tó gba appointment ní ìsìn, tí n bá ṣe mistake, àtúbí 11 báyìí as against the two candidates at the previous time. Ẹ jẹ́ á pàtẹ́wọ́ fún Ọlọ́run. Àfilẹ́ náà, a dúpẹ́ lọ́wọ́ gómìnà wa, His Excellency Dr. Ṣèyí Mákindé, oore ọ̀fẹ́ tí wọ́n fún wa. A sì gbọ́ Ọlọ́run gbọ́ pé gbogbo àwọn àsìkò náà, Ọlọ́run ló oore wa tàbílẹ̀. Ẹni ká sọ tọrọ fún wa fún ara wa. Kò sí gbogbo àwọn táwọn sọ́ọ́sì bóyá òkè akẹ́ 11 báyìí àtàwọn méjì lọ fọwọ́ gbà ní previous administration náà. Kò sí single ẹnìkan báyìí tó yẹ pé leader kan l'Ógbómọ̀ṣọ́ sùn jí lọ́kọ̀ ọkọ̀ rẹ̀ sí nǹkan kan. Tó ń bá pé leader kan lọ́ba kọ́kọ́ rẹ̀ l'Ógbómọ̀ṣọ́ sùn tí bá ṣe àkúkì ó tọ̀ wọ́n náwó bí tó tó gbà ẹ̀rọ ẹ̀rọ àbálágbájá báyìí.
Agbára wa ti ẹ̀ka. Táwọn fẹ́ gbà kan.
So fún díẹ̀ yìí, wọ́n tún kọ̀ ní ìgbọ́n tó ṣe kéde, wọ́n tún yọ.
Agbára ká.
Kámọ̀ wùlẹ̀ máa dá láwọn pé ìtọ́sẹ̀lẹ̀ káńsù kọ̀ọ̀kan, gbogbo káńsù mara kò sí ìtàkàtọ̀ fẹ́ràn wa. Wọ́n pè slot, wọn ò ní fún wa. Wọ́n ń gbòṣìṣẹ́, wọn ò ní fún wa. Wọ́n ń gba anything, wọn ò ní fún wa.
Lọ́wọ́lọ́wọ́ báyìí wọ́n gba àwọn
Èwo ni ẹgbọ́n pé tèmi à lágbájá tí omi tuntun ló fi gbà ní tó ní ìlànà gbà ní.
local government lọ́wọ́lọ́wọ́
So ká mọ́ fọ̀rọ̀ kùn, ìbátá sábà wà ní Ìgbà tó dé stage kan, ní ẹ̀fẹ́ sí kéde, ọbẹ̀ kò láti.
ọmọ community. Wọ́n wọ́ọ̀dù kọ̀ọ̀kan. Tí ì bá ṣe sùúrù lélẹ̀ lọ́dọ̀ bàbá
Ọgbẹ́ wo la tó lè dá kíní tí àwọn ètò fi máa wá ìpàdé? Ọ̀rẹ́bù Michael Àjàó kí tí àbádágbọ́ yìí gbà ilé ní ẹni káyọ̀ ní àjẹ́ wípé tí àbádágbọ́ yìí láì lè àjẹpà àwa náà ní gẹ́gẹ́ jálẹ̀ mọ́rí wá ò pé kó láti fi máa rí nǹkan díẹ̀ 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 wá kò ní gbà wọ́n wà gbà yìí. A sì pàdé omi tuntun òkè dákò, ẹ máa náwó sí wa o. If I could remember, wọ́n kọ́ sẹ́ndì bí wọ́n sá sẹ́ndì owó sí àgbà náà bí almost ₦200,000. Lẹ́yìn ìgbà wọn tó gba JAMB fún àwọn àbísẹ́ àwọn ìmútọ́ ti sẹ́ JAMB wa. Ẹ jẹ́rìí mi fún ọmọ ìgbà tí kí ló tó wá lọ́wọ́ àtàrí wọ́n lọ bá ti kówó jẹ. So Ọlọ́run ní ìgbà yóò báyìí. Recognize the present now. God bless you. So fún díẹ̀ yìí, gbogbo wa yé tí a ti àwọn lóṣù ẹ sì jẹ́ ká mọ́ ìfẹ́ gbọ́dọ̀ pé ẹ àkọ́kọ́ rẹ̀ ní ìfẹ́ gbọ́dọ̀ pé àwọn kan àkọ́kọ́ tẹ́lẹ̀ àwọn tó lè mọjọ́ máa tó jáde lásán fún
Ẹ jẹ́ kó sọ ọ̀rọ̀ gidi lọ̀rọ̀ tó ń sọ.
Tí wọ́n lè mọ̀ jáde
Àwọn ọmọ àwọn àwọn olùkọ́ tẹ́lẹ̀ gbogbo àwọn tó bá ti darapọ̀ mọ́ wa wọ́n darapọ̀ mọ́ wa látòkè sí.
Àwọn ebi sì for example, bàbá kan jẹ́ ọ̀gá wọn láwọn ògbó fèsì yẹn. Wọ́n lè kàkà sọ ká lè parí ẹ̀ fèsì gbogbo àwọn táwọn àbí
Àgbà wọn lára wọn tá ti sọ pé àjọ
lágbára lọ́wọ́ oore gbogbo wa ló sì ní ìbàjẹ́. Ẹni tó kọ́kọ́ dé àtẹni tó dé láti ọlọ́ọ̀ni gbogbo orí tá àti kẹ̀kẹ́ ẹ má jà ní sílé.
Ẹ dákun lórí Ọlọ́run, ẹ jẹ́ ká dé. Ẹ dákun, káńsù méjì náà lórí. Ẹ jẹ́ ká ṣe pépèpé, ẹ jẹ́ á rántí àwọn tí wọ́n ń lọ ọ̀nà tó jìn, ẹ dákun lórí Ọlọ́run. Gẹ́gẹ́ bí mo sọ. Ẹ jẹ́ kí n pe àwọn tí wọ́n wá láti Ògo Olúwa. Ògo Olúwa, ta ló wá láti Ògo Olúwa?
A ní ó sọ̀rọ̀ nù sábà. Wáwà.
Orúkọ mi ni Bàbá Ìjẹ̀ṣà. Olúwa wa pé mo kọ́kọ́ dá ìlú padà sí Olúwa. Olúwa tó tẹ́wọ́ gba ọpẹ́ gbogbo wa. Then, mo dá kíkì mi padà sí ọ̀dọ̀ ọ̀gá wa, Ṣèyí Mákindé, lórúkọ Jésù, tẹ̀síwájú òṣèlú ló ti bá wa. Mo lè jábọ́. Mo tún wá dá kíkì mi padà sí ọ̀dọ̀ ọ̀gá wa, aṣojú wa, mọ́mì wa, àbí yín ẹkú jẹ́gàn. Lórúkọ Jésù, Ọlọ́run ní bàjẹ́ rí. Ibi gíga tó wà nílẹ̀ fún mi, ọ̀wọ́ mo ní débẹ̀. Àwa náà la sì wà ní lórúkọ Jésù, àfojúsùn wa nínú ìpéjọpọ̀ yìí, Ọlọ́run ló ṣe fún wa. Àní fi kó sísan fúnra wa. Ní ògo Olúwa, mi ò ní sọ̀rọ̀ púpọ̀. Ká tó sọ, àwọn tí wọ́n mọ̀, wọ́n mọ̀. Nínú local government márààrún, Olúwa ló bá jù. Ó burúkú jáde. Látòrí alága wa àti àwọn tí wọ́n ń pè ní lídà fún wa. Ọlọ́run ìrìn àjò tó ń bẹ níwájú yìí, Ọlọ́run ó gbàṣàkóso. Ẹni tí Ọlọ́run ó lò tí ó fi gba ìjọba ògo Olúwa fún wa, Ọlọ́run ó lò. Ẹ dákun, Ẹ bá wa ṣe iṣẹ́ yìí lọ́kùnkúndùn. Wọ́n ń pe ògo Olúwa ní ìsìn nínú àwọn tó wà wájú rẹ̀ láti Olúwa tó péré. Wọ́n nílé láti kẹsàn-án lòdì. Ẹ̀yẹ kò rí bẹ́ẹ̀. Nínú àwọn àpò tí wọ́n yàn bíi tí wọ́n ní kí kálukú ó dìde, ògo Olúwa mélòó ló dìde? Olè alájẹmọ́ra ni wọ́n. Bẹ́ẹ̀ ni, kò sí ìkankan tí ìkankan bá dé báyìí lọ́sẹ̀ lọ́kọ́ láti ní. Tọ́rọ̀ bá sì ti wọ̀, wọ́n mọ bí wọ́n ṣe pè wá. Bá ṣe bóde, tá a gbàjà ta. Nígbà tó wá bá dé náà, àwọn àgbàdo kù, wọ́n mọ tẹ̀ wọ́n mọ fà. Tó wọ́n kọ́ bá dé. Ìpàdé ló wà gẹ́gẹ́ bá ń ṣe. Ọ̀pọ̀ níye tí wọ́n pè wá, ọ̀pọ̀ ní wọ́n ti jọ sàpápín. Ìjà burúkú ní jẹ wá lóko Olúwa. Ẹ dákun, ẹ ṣàánú wa, ẹ ràn wá lọ́wọ́ àti gbogbo local government yòókù. Ìrìn àjò tó bá yẹ tínú Ọlọ́run lè dùn sí kí wọ́n rí pẹ̀lú wa.
Ẹ̀rí bí wọ́n ṣe rọra mọ́ pé wọ́n sì yọ jáde. Sùúrùlérè local government ló kù báyìí.
Ọ̀yà.
Mo kí ẹ̀yin ọ̀gá wa.
PDP.
Ọlọ́run jẹ́ máa mọ̀ sí. PDP. Ẹ bá wa gbé òkè, ẹ bá wa gbé òkè díẹ̀.
Agbókè, ẹ sì fún mi láyè díẹ̀.
Àní
Ẹ fún mi láyè díẹ̀. Ẹ dáadáa ní wájú nípa ìfarabalẹ̀. Òjò tí ń pa ikú wa, ọjọ́ ti pẹ́. Ṣùgbọ́n gbà tí Ọlọ́run pé kí wọ́n bọ̀rọ̀ wa rò, á dúpẹ́ lọ́wọ́ wọn. Ṣe rí, mo fẹ́ kí ọ̀rọ̀ yọ lọ́dọ̀ gọ́ọ̀nà. Pé èyí ọlọ́dẹ́gbẹ́ Adébọ̀wálé ní oṣù kọ́dúnétọ̀ rẹ̀ ní Sùúrùlérè sọ báyìí pé gọ́ọ̀nà kò hándú ẹgbẹ́ bó ṣe ká hándú ẹgbẹ́. Ìdí ni pé wọ́n wíkì sí ọ̀rọ̀ ara wọn. Torí pé àwọn tó wá sí kankan ní Sùúrùlérè. Ọ̀nàdẹ́gbẹ́ omi kọ́lé tó gba ipò kìí ṣe avenue omi tuntun náà ti gbà lọ́ba láwọn di omi tuntun. Kìí ṣe avenue omi tuntun torí pé ọ̀sẹ̀ tó lè sọ omi tuntun ní Sùúrùlérè yóò sọ pé òun wọ̀n mi. Torí ẹni mo pé Ṣèyí Mákindé sọ pé Sùúrùlérè. So fún díẹ̀ yìí, ní agbẹ́dọ̀ ọ̀rọ̀ yìí kò sí.
Nǹkan tó kàn níbí báyìí, ẹ jẹ́ kí n pe Honorable Timo kápò náà ní ààyè ẹsẹ̀ ni wọ́n ní Ògbómọ̀ṣọ́ náà pápápá ìṣẹ́jú 2 ẹ̀dá.
Akíwá pàdé tòní ní agbára Ọlọ́run ní àsìkò. Mo bẹ̀rẹ̀ láti nípa ìpè ẹni ká dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run, a dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ Gómìnà Ṣèyí Mákindé. Gbogbo àwọn tá a bá ní ká wò dáadáa ní Ògbómọ̀ṣọ́ zone gbẹgbẹ PDP. Gómìnà Ṣèyí Mákindé ṣe dáadáa fún Ògbómọ̀ṣọ́ zone nípa pé nígbà ìjọba alákọ̀ọ́kọ́ wọn, Ògbómọ̀ṣọ́ South àti kọmíṣánná ń bẹ̀, Ògbómọ̀ṣọ́ North àti kọmíṣánná ń bẹ̀, ní Sùúrùlérè àti kọmíṣánná ń bẹ̀, ní South local government again àtún ní àwọn ipò míì, àtún ní àwọn ipò míì náà tó jẹ́ state appointment ní Ògbómọ̀ṣọ́ North nígbà yẹn náà. Nígbà tó di second time yìí ní Ògbómọ̀ṣọ́ South láti kọ́kọ́ bẹ̀rẹ̀, Gómìnà Ṣèyí Mákindé wọ́n fún wa ní chief of staff. Eléyìí tí a bá wo ipò chief of staff yìí, ó cover Ògbómọ̀ṣọ́ zone àbí? Bákan náà wọ́n fún wa ní commissioner, àtúní commissioner méjì, àti commissioner kan ní Ògbómọ̀ṣọ́ North local government, àtúní kan ní Sùúrùlérè náà bákan náà. Tó tá bá ní ká jókòó wò dáadáa rí pé bí gómìnà Ṣèyí Mákindé ṣe tètò, wọ́n ṣe ètò cabinet wọn ní àkọ́kọ́ àti ní ẹ̀kejì, á rí pé Ògbómọ̀ṣọ́ zone kò gbàgbé wa, wọ́n ṣe dáadáa fún wa níbẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé gbogbo àwọn tí a pè ní leader ní Ògbómọ̀ṣọ́ zone, gẹ́gẹ́ bí leader wa sọ kọjá lọ, ní Tóyọ̀ Lánìí ti sọ kọjá lọ lẹ́ẹ̀kan, àti àwọn náà ti sọ pé àwọn tó jẹ́ leader wa ní Ògbómọ̀ṣọ́ zone kò fẹ́ gbọ́ nǹkan tá a fẹ́ ju ètò rárá, kò tiẹ̀ fẹ́ rí wa ní àkìtàn. So kí ni ọpẹ́ mi tó lọ sí ọ̀dọ̀ Alhaji Wasiu, ṣe secretary ẹgbẹ́ PDP wa? Ẹni gbogbo wa ká máa ní àdúrà fún wọn torí pé kí ni wọ́n jẹ́ bàbá tí ó ṣe gbẹ́kẹ̀lé, wọ́n jẹ́ ẹni tó ṣe fi ọkàn tán, wọ́n sì jẹ́ ẹni tí máa ń ro ọmọlàkejì wọ́n ti wọn. Alhaji Wasiu, ọlá Ọlọ́run, ọlá Alhaji Wasiu, gẹ́gẹ́ àìsàn lẹ́ẹ̀kan kọjá lọ wípé àwọn tó jẹ́ lídà wa ní Ògbómọ̀ṣọ́ tó kò fẹ́ rí nǹkan tí à ń pè ní omi tuntun.
Wá ọlá Ọlọ́run, ọlá Alhaji Wasiu, ó ní àwọn ipò tí a kà kalẹ̀ fún wa tí ó jẹyọ ní Ògbómọ̀ṣọ́ márààrún. Àgbẹ̀ta bá ní ká wo Ògbómọ̀ṣọ́ márààrún ní àkótá wà yìí ní ìjọba gómìnà Ṣèyí Mákindé ẹlẹ́ẹ̀kejì yìí, kò sí local government kan tí a ti rí ibi tí omi tuntun ti ní ipò eléyìí tó jẹ́ pé pẹ̀lú ọgbọ́n ìmọ̀ àti òye tó lọ́wọ́ fún Alhaji Wasiu náà ni wọ́n fi ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí tí orí ọ̀fẹ́ ìfi kàn wá. Tí wọ́n bá ní ká fún gbogbo ẹ̀ lẹ́ lásán, tí Alhaji Wasiu bá wa dá sí, tí mo bá wá fi ohun tí ààrẹ orí ọ̀fẹ́ àti àánú Ọlọ́run gbà láti nípasẹ̀ Alhaji Wasiu ṣe secretary ẹgbẹ́ PDP Ògbómọ̀ṣọ́ zone fún omi tuntun àdúrà ní ìkàkà lẹ́bí náà. Ṣùgbọ́n a dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run, a dúpẹ́ ní ọwọ́ gómìnà, a dúpẹ́ ní ọwọ́ Alhaji Wasiu ṣe secretary ẹgbẹ́ PDP. Wọ́n ṣe gudugudu méje àti wọ́n ṣe gudugudu méje àti àmẹ́fà fún wa. Wọ́n wá rọ gbogbo àwa tí a ní omi tuntun ní Ògbómọ̀ṣọ́ zone ìpè kí á jọ ká máa fi àdúrà ran Gómìnà Ṣèyí Mákindé lọ́wọ́, ká máa fi àdúrà ran Alhaji Wasiu lọ́wọ́, torí pé kí ni èyí tí Alhaji oore ọ̀fẹ́ tí Alhaji Wasiu fún wa ní Ògbómọ̀ṣọ́ zone tó fún àwọn omi tuntun Ògbómọ̀ṣọ́ zone yìí, ọ̀tá ti pọ̀ lórí wọn gan. Ká máa fi sínú àdúrà pé kọ́lọ́ba yìí kì í bá ọ̀tá kó ká wọn àti ìdílé wọn. Ìdí láti buttress ọ̀rọ̀ tí leader wa Mrs. Tóyìn Ọláníran, SA on Federal Constituency to Executive Governor of Oyo State, tí wọ́n bá sọ lẹ́ẹ̀kan ní pàtàkì rẹ̀ tó ní pé a rí pé àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń dì káàkiri gẹ́gẹ́ bá a sọ lẹ́ẹ̀kan, àwọn èèyàn kò nu ẹgbẹ́ yìí. Ṣùgbọ́n àwa jókòó wò ó, àwa ajókòó wò pé leader wa sọ fún wa pé tó bá rí bẹ́ẹ̀, báwọn ẹ̀sìn ní káàkiri nínú ẹgbẹ́ yìí, ó yẹ kí àwa káwa náà lè pe àwọn tuntun ní Ògbómọ̀ṣọ́ márààrún kí á bára wa sọ̀rọ̀, láti fúnra wa, láti bára wa sọ àwọn ọ̀rọ̀ tó mú wa lọ́kàn lé, tí ò lè jẹ́ kí àwọn èèyàn máa kúrò nínú ẹgbẹ́ PDP. Nígbà àwọn pé káwá pé àwọn tó jẹ́ omi tuntun ní Ògbómọ̀ṣọ́ márààrún, Ògbómọ̀ṣọ́ North, Ògbómọ̀ṣọ́ South, Oríire local government, Olúwa local government àti Sùúrùlérè local government, láti rí pé gbogbo àwọn tó jẹ́ omi tuntun bẹ́ẹ̀, tí àwọn èèyàn bá tiẹ̀ ń sọ fáwọn kúrò lẹ́gbẹ́, kí àwọn dúró sínú ẹgbẹ́ PDP láti gbárùkù ti ọ̀gá wa, ẹnjìnìà Governor Ṣèyí Mákindé. Mo fẹ́ fi kíní kan dá wa lójú ní àkókò yìí pé tí a rántí pé nígbà tí Governor Ṣèyí Mákindé fi dìbò aláwọ̀kọ́ wọlé ní 2019, ẹgbẹ́ APC ni wọ́n ní federal, ẹgbẹ́ APC ló ní ìpínlẹ̀ Ọ̀yọ́ nígbà yẹn. Governor Ṣèyí Mákindé sì dìbò, ó sì wọlé, àbí? Ní 2023 to 2027 táwọn wò lọ́kàn yìí náà, Governor Ṣèyí Mákindé náà, ó fẹ́ àwọn pé federal government and the federal APC náà ló ní federal. Àsìkò dìbò lẹ́ẹ̀kejì àti wọlé. Òfin dá wa lójú ní àkókò pẹ̀lú agbára Ọlọ́run wípé ìbò táwọn wò lọ́ọ̀kan yìí ní 2027, pẹ̀lú agbára Ọlọ́run, ẹni tí Governor Ṣèyí Mákindé bá fi sílẹ̀ gẹ́gẹ́ láti díje fún ipò gómìnà lábẹ́ àsíá ẹgbẹ́ PDP náà ni ó dìbò, ni ó wọlé. Gbogbo àwọn rep wa ni wọ́n wọlé, gbogbo àwọn senator wa ni wọ́n wọlé, nígbà tó bá gbogbo àwọn House of Assembly wa ni wọ́n wọlé fún ẹgbẹ́ PDP. Tó nígbà tó bá dábàá ní ilé ìgbéró, nígbà ìlàwà tó bá fẹ́ dìbò local government, oore ọ̀fẹ́ rẹ̀ yóò pọ̀ fún wa ní agbára Ọlọ́run.
Wọ́n ti lọ bò míì tí wọ́n ti fi nǹkan kéékèèké tàn wọ́n wípé a ní ìdí láti gbéra wa jọ ká sì ṣe àtúnṣe kí á jẹ́ kí gbogbo wa ká mọ ẹni tí ń ṣẹlẹ̀. Àwọn leaders wa náà kí wọ́n gbọ́ nǹkan tí à ń dojú kọ ní local government wa kọ̀ọ̀kan láti lè jẹ́ kí àwọn leaders lókè àti gómìnà wa kí wọ́n lè mọ irú àtúnṣe tí wọ́n ṣe. Torí ẹ̀ ní ìpàdé yìí ló fi wáyé. Mo kí ẹ̀yin North local government, wọ́n gbìyànjú pọ̀, ẹ bá ń fún wọn látẹ̀wọ́. Mo kí Honourable Mrs. Tóyìn tí wọ́n jẹ́ SHU governor ní local government mẹ́tẹ̀ẹ̀ta, Ògbómọ̀ṣọ́ South, Ògbómọ̀ṣọ́ North àti orí federal constituency.
And leader omi tuntun in general.
And leader mo ò fi wá sílẹ̀ ní ìgbà kankan tá a bá ti lọ bá wọn, wọ́n lè tọ̀ bó láti fẹ́ ṣe. Àìmọye ìgbà tó jẹ́ pé a lọ bá wọn pé kíní báyìí ní rúgbó bọ̀, wọ́n sì gbéra wọ́n lọ Ìbàdàn. Èyí tí wọ́n bá lè lọ Ìbàdàn lójú ẹsẹ̀ ńbẹ̀ náà, iná ni wọ́n ti pe Alhaji Wasiu. Alhaji Wasiu pè fún gọ́vnọ̀. Gọ́vnọ̀ sọ fún wọn yìí pé come and see me tomorrow by so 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 time. Gbogbo aládùúrà yìí pé gbogbo ìgbé wa Ọlọ́run ọba ó tẹ̀sí bọ̀. Ọlọ́run ọba yóò sì fọwọ́ tọ́ gómìnà lọ́kàn náà láti lè rántí wa sí rere lórúkọ Jésù Olúwa wa. Kíkí ní yìí tó wáyé, àkànlé pè wá, àwọn èèyàn wá láti ọ̀nà tó jìn, àtẹsẹ̀ kùkú. Àwọn kan ni wọ́n wò wípé ẹ jẹ́ ká wá nǹkan kéékèèké tó ṣe sí owó ọ̀kadà fáwọn tí wọ́n wá. Fún ìdí èyí, Yorùbá pọ̀rọ̀ wọ́n pòwe, wọ́n ní yẹniyẹni ẹni lè sè mí. Ẹ jẹ́ á mọ rírì wọn, ká mọ fàdúrà ràn wọ́n lọ́wọ́. Ẹni tó bá fúnyàn ní bottle water ẹyọ kan nígbà tí ò gbẹ́ngbẹ́yàn, ó gbìyànjú, ó gbìyànjú. So lórí ìdí èyí, àwọn tí wọ́n fún wa lówó ni Honourable Mrs. Tóyìn.
Ẹ má bínú, kẹ́ tó kó tó di bóyá bẹ̀rẹ̀ pé wọ́n fún wa lówó, mo ní ọ̀rọ̀ kò ní bàjẹ́ o. Ká tó parí ìpàdé yìí, kó tó di pa parí ìpàdé yìí, lóòótọ́ ibi kọ́ láti máa sọ, kì í ṣe abẹ́ ìpàdé láti fẹ́ máa sọ̀rọ̀, torí mo mọ̀ pé ọ̀rọ̀ ń bẹ nínú ẹnì kọ̀ọ̀kan wa, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ wà nínú rẹ̀ tí wọ́n ní tí ì sọ. Ṣùgbọ́n àwọn kọ̀ọ̀kan wà tí mo fẹ́ kí wọ́n sọ̀rọ̀, wọ́n wà béèrè òbéèrè. Tẹ́ bá béèrè á rọra dá pépèpé náà ni a sì kàrí. Ẹ dákun, àní ṣe lẹ́ẹ̀mejì tọ́rọ̀rọ̀ jí làwọn míì ti wá bẹ́ẹ̀ sì ti wo wọ́n fẹ́ mú nǹkan lọ, kálukú fẹ́ mú ròyìn lọ lé. Kì í ṣe gbogbo lára bí aṣojú la yàn sí bí. Fún ìdí èyí, àkọ́kọ́ tí màá kọ́kọ́ sọ nínú ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ wà láàrin ọ̀rọ̀ tí a sọ Honorable Dosu, àwọn Sùúrùlérè wọn fapá jánu bì bẹ́ẹ̀ lára àwọn kan tí wọ́n wá ń bì, kò yé wọn ni. Ṣàpẹ́ tí ò bá sì tí ì yé èèyàn, èèyàn ó sọ bóyá ẹ̀ gbọ́rọ̀ tí mo sọ lẹ́ẹ̀kan. Ìmẹ́ni tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé Honorable Aláwàyé sọ pé ibi tá a wà yìí lónìí tá a wà yìí, ẹ jẹ́ á fojú fíìmù rẹ̀ pé kìí ṣe àwa tá à ń bá, kìí ṣe pé yìí àti somiso tó ń lọ, àwọn kan ṣẹ̀ṣẹ̀ jọ ìwà ńlá fi ṣe ìfẹ́ ni wọ́n ní ká fi ṣe ọ̀rọ̀ eléyìí tá a gbé dé yìí. Mo sì fẹ́ kẹ́ ẹ jẹ́ á fi ìfẹ́ gbà á. Àwọn èèyàn ti ń sọ̀rọ̀ pé à kí ni ìtumọ̀ rẹ̀, oríire wa lọ́jẹ̀ bẹ́ẹ̀ bá ti bẹ́ẹ̀ tiẹ̀ sọ inú omi tuntun wọ́n ti gba ipò tí Ọlọ́run sì ṣe tí wọ́n gba ipò. Ẹni tó sì jọba wá dẹ̀ mandate pé anybody táwọn bá ti fún nípò lákòókò yìí ò kán mọ̀ dàrẹ́, ká mọ̀ direct wọn sọ́dọ̀ wa. Oríire wa lọ́jẹ̀ o. Ẹ dákun, ẹ jẹ́ á tó dúpẹ́ ni o. Ẹ rí nígbà tí wọ́n bá ń sọ iye owó, ẹ dákun, wọ́n bẹ̀ bá ń sọ iye owó, ẹ kàn sọ gbòógì iye owó tá a rí. Kò nídìí àwọn tí wọ́n bá fún wa ní àkọ́kọ́. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ àwọn tó yẹ pé wọ́n tí ì gba ipò láàrin wa yìí, tí wọ́n sì náwó sí ẹgbẹ́ yìí gidigidi, tí wọ́n sì gbapò nínú eléyìí tá a wá ṣe lónìí yìí náà. Ṣe é mọ̀ pé volunteer ni ẹlòmíì wá látòdìdí Èkó, wọ́n sì tún fowó kalẹ̀ fún wa lónìí. Ẹ jẹ́ á pàtẹ́wọ́ fún wọn. Lẹ́lẹ́kejì, ẹlòmíì gan ọ̀wà látẹ̀kùn tó yẹ pé wọ́n wà nù wa láàrin wa l'Ógbómọ̀ṣọ́ yìí náà ni, tóun náà wò pé à kò ní dá kí n wá lásán, kò tí ì gbapò, ó sì fún wa lówó. Ẹ jẹ́ á tún pàtẹ́wọ́ fáwọn náà. Ẹ̀yìn bàjẹ́ fún wa. Fún díẹ̀ yìí, èmi fẹ́ kí Alhaji wa, mo fẹ́ káwọn náà sọ̀rọ̀. Bákan náà, ẹ̀yìn Honorable Fẹ́mi tí wọ́n ṣe fìlà gbòǹgbò, ẹ wà lọ́rọ̀ kàkà tẹ́ ẹ sọ tí ẹni sọ fún wa. Irú honorable wo lè yún? Ẹ̀yin náà dìde, ẹ máa sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Tẹ́ ẹ bá ẹ jẹ́ kálukú sọ̀rọ̀. Àwọn àgbà omi tuntun lẹ́yìn o, ẹ káwọn náà sọ̀rọ̀ káwa kékeré ní ká parí ẹ̀.
PDP. PDP.
Báwa.
Ẹ adúpẹ́ fọlọ́. Ẹni gbogbo tá a bá wà.
Ẹjọ́ Alájí kẹ́ tó máa sọ̀rọ̀.
Ẹdú ẹdú ẹ èsì èsì.
Ẹ jẹ́ mú sọ̀rọ̀.
Ní ṣọ́ọ̀tì tẹ̀ fún mi, ó ti tó. Ó ti yé. Ọ̀nàdìbò mo fẹ́ dùn. Ẹ̀rí pé àwọn ọkọ̀ tẹ́ ni wọ́n máa kà ní ìsìnkú àwọn kan dáwọ́ àwọn ẹ̀sìn. Ọ̀pọ̀ wa náà ló yẹ ká dá sẹ́ẹ̀ lẹ́nu tí wáyé wá pé nǹkan kan máa ṣẹlẹ̀ pé yóò tiẹ̀ lẹ̀ wá wó lọ àbẹ́nìkan sọ kankan. Tó táwọn bàbá wa ní wọ́n fowó lẹ́sìn. Àwa tó yẹ ká dá bí irú wọn náà tá à gbọ́ kankan. Kí ni gbogbo èèyàn yìí fẹ́ máa wò wá sí?
Ẹ má bínú.
Ẹ́?
Àwa gbà pé àwọn ọmọ nira wa lára ni.
Ẹ́? No, ó yẹ ká nira wa lára o. Ó yẹ ká nira wa lára. Ṣẹ́ẹ̀tì gbọ́? Ó yẹ ká nira wa lára. Ẹ́? Ó ti yé. Èyí tó fi yẹ ká nira wa lára ni pé etí tó bá ti gbá lọ, òun gbá bọ̀ mọ́.
Kí ní yìí ẹ̀sìn ní ìfẹ́? Ìfẹ́ lẹ ní ká fi ṣe. Ìfẹ́ tẹ́ ní ká fi ṣe yẹn iná ló yẹ kó bí transparency kò wà. Ẹ pé àwa kan sí àárín ni àkànbọ̀ pé àwa sì pàdé ni. Ọ̀tọ̀ ní bẹ́ẹ̀ ṣe gbé kalẹ̀ fún wa, ọ̀tọ̀ ní bí ṣe rí. Àmọ́ gbogbo rẹ̀ náà nínú ayọ̀ ni. Tó wá sí pé ká kúrò ní ká banújẹ́ lọ lé Ọlọ́run ibẹ̀ fún wa níbi. Ó sì yé tó gbogbo dábàá máa ṣe ẹ̀já máa ṣe báyìí.
PDP.
Tó lè mú oríire lọ́wọ́ nìyẹn.
Ẹ jẹ́ ẹ dákun, ẹ jẹ́ dáhùn. Ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ jẹ́ dáhùn. Ẹ jọ̀ọ́, ẹ jà ṣé bá ní ká sọ ọ̀rọ̀ kọ́rọ̀ tán ni? Tó bá ṣe pé a fẹ́ ká sọ̀rọ̀ kọ́rọ̀ tán, ẹ dákun, ẹ jẹ́ wọn kálukú sọ tí wọ́n sọ. Ní tó dùn wọ́n ni wọ́n sọ yẹn. Èmi ò wá sọ àgbékalẹ̀ tiwa báwa ṣe lérò tiwa. Àtẹ̀mí ọmọ kékeré tẹ́ fi wájú sọ̀rọ̀ ọmọ kékeré ni mí o. Gbogbo.
Èmi ò lè rí anybody fún nítorí pé mi náà fẹ́ kí n dàgbà ní ilẹ̀ yìí sọ̀tẹ̀ anybody. Ìgbà tí àwọn tí wọ́n gbapò ni wọ́n ṣe meeting tí báwọn ó fi nǹkan síbẹ̀. Àwọn tí wọ́n wá gbọ́ lẹ́yìn ọ̀rẹ́ ìgbà àwọn tẹ́ pè sí meeting yìí, kí lẹ fẹ́ ṣe fún wọn? Lọ́nà tí àpàdà èmi náà wọ́n fi báyìí rẹ̀. Bí ọ̀rọ̀ yẹn ṣe jẹ́ nìyẹn, kìí ṣe pé bóyá agbègbè sí ẹgbẹ́ kan. Èmi tí mo tó ìgan ní òfin kankan lẹ̀. So ẹjọ́ wọn torí Ọlọ́run, ẹjọ́ torí Ọlọ́run wa, ẹjọ́ torí Ọlọ́run. Princess, ẹ̀dá ẹ̀dá ẹ má ṣàgbá kí ní so gẹ́gẹ́ bó ti ṣe jẹ́ nìyẹn. Ní pápápá, orúkọ àwọn tó jẹ́ pé wọ́n fi nǹkan lẹ̀, àti dárúkọ iye tí wọ́n fi lẹ̀. Honorable Mrs. Tóyìn Ọláníran, Honorable Timothy Adeleke, Honorable Tyler, àwọn náà fi nǹkan sílẹ̀ fún wa. Sílà sílà ni wọ́n kọ́ bíbá. Honorable Ọpẹ́yẹmí Àlàgbé Ìyá mi, Honorable Alhaji Wahab, Honorable Wasiu Wahab, Honorable Sunday, Honorable Councillor Ọ̀nàbísí Àlàbá.
Aládé. Aládé.
Honorable Matthew Sùúrùlérè, Honorable Omíkúnlé Sùúrùlérè, Honorable Aláwàyè, Mr. Joseph Ọ̀pálẹ́yẹ, Greenworld, Honorable Oyètúndé Oyèláyọ̀ láti Ògbólúwa, Honorable Ocean, àwọn ni wọ́n fún wa ní hall láàánú ìlọ́fẹ̀ẹ́. Honorable Michael Àjàó Ṣèyíyàn, àwọn náà ìmọ̀lẹ̀ ẹjá fún gbogbo àwọn yìí lápapọ̀. So kó tó di pé a tẹ̀lé ká tó di pé èyí tó kù gẹ́gẹ́ bó ṣe wà nínú ìwé, ẹ jọ̀wọ́ torí Ọlọ́run, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ pé ká sọ̀rọ̀, ẹ jẹ́ kí a nàwọ́ sódà ká fi lè fún wa nọ́mbà.
77 ní àgbélẹ̀. Wọ́n wà lẹ́yìn pátápátá.
One,
Wọ́n wá ibẹ̀ wọ́n ti ná ìwọ́n náà wọ́n náà.
3, 4, 1, 2, 3, 4, 5, 6. Ẹ dákun, nọ́mbà wa nìyẹn. Seven, ọmọ ìdílé. Seven. Àwa méje. Ìṣẹ́jú 2 péré. Ẹ dákun.
PDP.
Orúkọ yìí.
Orúkọ mi ni Ọláìfá Ọládélé. Ọláìfá Ọládélé láti Sùúrùlérè, Ward 5, Rẹ̀sà àdúgbò. Àtúwà pé àkópàdé o, mo kí àwọn leader. Àgbàdo pé ìpàdé lè ò ní jẹ́ àṣìwọ̀n fún wa. Ẹni lọ straight síbi ọ̀rọ̀ tí mo ní. Torí pé nígbà tí wọ́n ní káwà Sùúrùlérè ó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, mo rò pé tó bá yẹ pé report ó lọ sí Ìbàdàn lóòótọ́, àbọ̀ ọ̀rọ̀ táwọn Sùúrùlérè sọ gẹ́gẹ́ bá sọ báyìí sọ̀rọ̀, ọ̀rọ̀ yẹn kò kún tó. So ẹjẹ́ lórí wà pé kò kún tó.
Tàbá wo gbà tí wọ́n pe àwọn tó gba kò ní local government kọ̀ọ̀kan, ọ̀rọ̀ ẹgbù Omíkúnlé nìkan náà ni olórí ọ̀fẹ́ yẹn ní abẹ́ olùsọ ní Sùúrùlérè. So a ní ṣòro tó pọ̀ ní Sùúrùlérè nípa ipò nínú ẹgbẹ́ PDP, torí pé bí kò bá wá láti Ìbàdàn, bàbá ní bóyá wọ́n fún wa ní super s kan, àgà àwa Sùúrùlérè ọ̀gá pọ̀ ní Ìbàdàn náà wọ́n ti yàn. Tó bá pẹ́ lóòótọ́ ilé ìlédé yóò délé ẹgbẹ́ Alhaji Wàsíù náà lẹ́wọ́n sọ pé wọ́n yàn fáwọn. So yóò lè wùmí kí Alhaji Wàsíù ó gbọ́ fún òun ṣe sọ̀rọ̀. So wọ́n ní Alhaji Wàsíù náà lọ́nìyàn. So àwọn tó jẹ́ lídà wá Sùúrùlérè tí wọ́n wà Ìbàdàn náà ni wọ́n sì yẹ kò wá. Nítorí ó jẹ́ bàmújẹ́ ọkàn fún wa, àwa láti wà ní ẹgbẹ́ ti pẹ́ wípé gbogbo èkó tí ń wá, a ní orí ọ̀fẹ́ láti gbà. Àwọn tó darapọ̀ mọ́ ẹgbẹ́ lẹ́yìn bàbá àdéhùn náà, àwọn ni wọ́n gbà. Ṣẹ́mọ̀, ìrẹ̀wẹ̀sì mú ọ̀pọ̀lọpọ̀ wa wípé bọ́ọ̀lù yóò ṣe máa ṣe ẹgbẹ́ tí èèyàn fi ẹ̀mí ṣe. Wọ́n rántí pé ìrìnàpọ̀ ẹnìkan náà.
Gómìnà sọ̀rọ̀ ní òní.
Ní Ògbómọ̀ṣọ́ náà lẹ́gbàá.
Gómìnà sọ̀rọ̀ ní òní, wọ́n ní ilé ìwọ́n náà, àwọn ẹ̀fọ́ sì mú ọwọ́. Wọ́n àbá wọ́n ní bàbá, níbo ni náà yóò tó náà máa ní wà lọ́wọ́ olórí òtò. Wọ́n ń gbọ́dọ̀ ní kẹ wá lónìí, ẹ dákun ẹ bá wa mú sùn sí gómìnà létí. Torí pé ẹnìkan dá sọ̀rọ̀ kan ní ilé tí ọfẹ́ lónìí, ó ní tí wọ́n bá ní tán náà kí wọ́n wá palẹ̀ rẹ̀ mọ́. Ká mọ̀ pé kò kú sí mọ́. So ẹ dákun yìí sì ń dun àwa torí pé àwa tí àwọn àwùjọ lẹ́yìn àwọn tó kúta yẹn sọ látàárọ̀ ètí tó ní ìfẹ́ lára tèmi ìsọjáde dákun bàbá gómìnà sọ̀rọ̀ ó fi wá rú sí kí lẹ́yìn kó bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ ọlọ́wọ́ lóra rẹ̀ ní ó máa bá tó fẹ́ ṣe campaign ni wọ́n tó wá tán náà. Tó àwọn káwọn fẹ́ káwọn ẹgbẹ́ kè sọ̀rọ̀ campaign tó dàkún tó ṣiṣẹ́ padà bí ìmọ́lẹ̀ tí yóò tó fara hàn ọlọ́wọ́ kò yí sí.
Next person.
PDP. Ẹjọ́ mi ní náà
Díẹ̀ náà ni.
Ọ̀rọ̀ wà, ṣùgbọ́n kò sí ààyè. Ẹ̀kọ́ kan fẹ́ pé little remark lórí ọ̀rọ̀ tí Mr. Bayo Babs. I could remember 2019, èmi àti àwọn and two other guys from LAUTECH, a jẹ́ mẹ́rin. Ìjọ tí His Excellency tí wọ́n wá sí Ògbómọ̀ṣọ́, tí wọ́n wá sí rally wọn. The following week, in His late Excellency Ọ̀túnba Àlàó Akálà ni wọ́n lọ sí Parrot FM. Mr. Babs, àárọ̀ Saturday yẹn wọ́n lọ pronounce yìí pé who was Ṣèyí Mákindé? Ẹni tí ò ṣe councillor, tí ò ṣe SA, tó lóun fẹ́ ṣe governor, ọ̀nà wo ló fẹ́ ṣe kí ni ló fẹ́ gbé gbà? It was in conjunction with nígbà tí wọ́n lọ sí presidency tí wọ́n dé ni wọ́n lọ pronounce ọ̀rọ̀ yẹn. Information yẹn ginger èmi àti Babs. A sí níbi kankan náà, oríta Starlight láàárọ̀ Saturday yẹn, you could remember, láti pàdé, láti charter mọ́tò. I was going to Kogi níjọ́ yẹn, I abandoned it. Àwọn náà abandon tẹ́fẹ́ ṣe. Aṣọ kan, trouser kan, bàtà kan ni àwọn mẹ́rẹ̀ẹ̀rin gbé dé Ìbàdàn. A sì lò 4 good days. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Thank God for Barrister Muyiwa. Mark àti ọ̀rẹ́ tó wà ní INEC, àwọn ló host wa ní Ìbàdàn láti yí pé a fẹ́ kí His Excellency Ṣèyí Mákindé láti padà wá sí Ògbómọ̀ṣọ́ láti wá tó rally sí. And to the glory of God, to the glory of God, Prince Dr. Oyelade ló host wa nínú ilé Ṣèyí Mákindé. Àwọn tí ẹ̀bí ẹ̀fà sí gbọ́ ọ̀nà rí, but àwọn mọ̀ wọn àjọ sí èjì ní dáadáa.
But Ṣèyí Mákindé wá sí Ògbómọ̀ṣọ́. Nobody, yes, nobody accorded this glory to us. And Ọlọ́run sì fún wọn ní glory. Mo ń sọ ilé nítorí pé he played a vital role. I played a vital role. Ní tí a ṣe ní kọ̀kọ̀ wa tó bá kọ́kọ́ mọ̀ nínú ìhùn. So ẹ jọ̀ọ́, mo ní ọ̀rọ̀ wà, kò sí ààyè. Mo wá tó ń rọ̀ wá ní local government wa tá a wà. Ẹ jẹ́ ká síra wa ní òṣùṣù ọwọ̀. Ní wọ́ọ̀dù wa tá a wà, ẹ jẹ́ ká síra wa ní òṣùṣù ọwọ̀. Ẹ jẹ́ kí wọ́n mọ̀ wá. Ẹ jẹ́ kí wọ́n mọ̀ wá. Mo fẹ́ kíra ọ̀rọ̀ mi. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. A dúpẹ́ lọ́wọ́ Engineer Ṣèyí Mákindé. A dúpẹ́ lọ́wọ́ Alhaji Wasiu Adeleke. Èmi, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ Ẹ̀dá Lékan Balógun àti Alhaji Ahmed. I was nowhere. I was nowhere. Mo ti retire, mo fẹ́ kó lóṣèlú because of the hanky-panky issues. But Ọlọ́run tí ó fẹ́ fi iṣẹ́ mi, tó fẹ́ fi yìn mí, Ọlọ́run ni ò kìí ṣèyàn, torí ó lé ní ọdún kan tí mi lọ́dọ̀ Alhaji. I'm saying this publicly. Ó lé ní ọdún kan, èmi àti wájọ́ dúró láti sọ̀rọ̀ báyìí. But God remembered me through him. Wọ́n máa lórí o, because he added name to me. Ó lè bá sọ wọ́n bẹ̀ lónìí o, but my name has been added to. Kò sí fowó rà honorable. Ọlọ́run tẹ̀gbẹ́ síwájú kọ́, adúrẹ̀ yìí máa o, onírẹ̀ gbogbo ẹ̀yìn tẹ̀wà lókè yìí o. I recognize you.
Ṣé kí wọ́n béèrè question ẹ̀ ọgbọ́n máa pè kí wọ́n béèrè question ọjọ́ tí ọ̀yà ọ̀nà rẹ̀.
PDP, PDP, omi tuntun ọkọjọ́ òṣèlú. Mo kí gbogbo omi tuntun lápapọ̀ láti bí tó ti bẹ̀ ọ̀gá wa, àǹtí wa, Ọ̀nàrìbù Tóyìn, Ọlọ́run ní jẹ́ kó rẹ̀yìn. Gbogbo ẹ̀yin aṣíwájú wa nínú omi tuntun yìí kò ní rẹ̀wá. Ṣé rí lídà mi ní Sùúrùlérè tán sọ̀rọ̀ pé nípa Alhaji Wasiu Adeleke ni aṣèwà ń bí tá a wà. Bó ṣe rí náà nìyẹn pé àwọn ò mọ̀ wá. Ṣé rí ìpèníjà káńsù kọ̀ọ̀kan látorí èkíní dé lórí ẹ̀karùn-ún márùn-ún ni wá, ó sọ̀tọ̀ọ̀tọ̀. Ṣé rí èdè kálukú bá sọ jáde ní 2019 tá a bẹ̀rẹ̀ ìrìn àjò yìí, àwọn ò lè sọ pé àwọn ò mọ̀ mí, èmi ò lè sọ pé àwọn ò mọ̀. Ní PDP ní 2018 19, àwa tá a dẹ̀jọ dìmú náà rẹ̀ nígbà tí ò sí kankan mọ́, tí gbogbo tí ò sí ẹnì kankan nínú ẹgbẹ́ tó jẹ́ pé ní wọ́ọ̀dù ní wọ́ọ̀dù náà mo mú esco márùn nílùú kan nígbà tí ò sí yànnú ẹgbẹ́ mọ́. Lẹ́gbẹ́ PDP tó di tí wọ́n wá ń sọ pé bó la jẹ́ lónìí, fúnra mi Sẹ́nitọ́ Hamzat Ayọ̀ Adésì wọ́n wà pẹ̀lú wa ń gbà ní. Gbogbo àná là ń ṣe Ògbómọ̀ṣọ́ agenda. Bádé sí ni tẹ́ bá rántí ó ní gómìnà. Ṣùgbọ́n mo wà nínú ilé bàbá Sàká Balógun bí mo ṣe kéré mọ́ ẹ̀. Mo wà nínú ẹ tó sọ pé bàbá Sàká Balógun ẹ jẹ́ kọ́gà ọlọ́ gba sẹ́nitọ̀ nítorí pé Ìbàdàn ò ní fi gómìnà lẹ̀ fún wa. Mi ò mọ̀ pé bí mo ṣe sọ̀rọ̀ yẹn wó lọ sọ nítorí mo wà nù káńkọ̀ sẹ́nitọ́ Ayọ̀ Adésì. Wọ́n dẹ̀ lọ wọn lọ́rọ̀ tó Mékúnlé sọ ni pé Ìbàdàn ò ní fún wa ní gómìnà o, ẹ lọ gba sẹ́nitọ̀. Ìjọ yẹn ni Alhaji Adésì sọ pé kí n jáde kúrò ní kọ́ńtì òun àwọn pé ọ̀rọ̀ tí mo sọ yẹn kò yẹ sọ. Bọ̀ àdẹ́nà bí nígbà tá a bá lọ bá bọ̀, ìjẹ́ Ògbómọ̀ṣọ́ agenda jẹ́ lọ bí? Ìbàdàn ló jẹ́ lọ. Ṣé wá rí ọ̀rọ̀ ẹgbẹ́ wa dípa àdìbò àwọlé, gbogbo àwọn tó gba kò tó tóbi jù ní PDP lónìí, ìfúta bàbá sọ̀rọ̀ Ọ̀yọ́ State generally, àwọn tó wá bá wa PDP táwọn bá wa lómi tó tó yìí, àbí kí la fẹ́ máa pa tèmi tẹ̀ ń sọ yìí, nítorí pé èmi àti ẹ̀dà Matthew Abioye ní candidate wa ní rep ní 2019. Òun ló mú mi pé ọmọ ìní Sùúrùlérè, ọmọ tó ṣe múlò ṣiṣẹ́ ni, ó dẹ̀ mú mi jáde. 2019 yẹn ló ti mú mi lọ́dọ̀ Alhaji Wasiu Adeleke pé Alhaji, Ọmọ yìí, mo wo ọjọ́ ọ̀la rẹ ní òṣèlú gẹ́gẹ́ bí ikú láyé ó dẹ̀ mọ̀rọ̀ sọ, ẹ bá mi mú sọ́dọ̀ ọmọ yín ni. 2019 mo ti wà lábẹ́ Alhaji Wasiu Adédèjì. So àdẹ̀bẹ̀rẹ̀ ìrìn àjò yìí tí nǹkan bá dé Sùúrùlérè, wọ́n ti ní ẹjọ́ àwọn tán ń pè bàbá gẹ́tà sọ pé SDP àwọn ò mọ̀ mímọ́, òpó ti dàrú, ọlọ́mọ ò mọ́ mọ́, ẹnìkan ò mẹ́nìkan mọ́kàn mọ́ mọ̀ pé ìrìn àjò PDP tòní àjọ rìn láti bẹ̀rẹ̀ láti 2018 tá a ti jọ bẹ̀rẹ̀, tá a ti bẹ̀rẹ̀ delegate abẹ̀rẹ̀ tí wọ́n bá wá ní Ògbómọ̀ṣọ́, so local government wo ló kó delegate lọ di primary tí gómìnà Ṣèyí Mákindé fi win? Sùúrùlérè ló kó delegate tó pọ̀ jùlọ nígbà yẹn. Àwa tá a dẹ̀ kó lọ ní èmi tí mo dúró tí mo kó lọ ní. So kí wọ́n á nìkan tá a fẹ́ máa sọ lónìí pé kó ẹjẹ́ àgbà pé tọ́ lọ, ó ti lọ, ṣùgbọ́n ọ̀gá wa àti àwọn bàbá wa, ìrìn àjò 2027 ó ti dé o. Omi tuntun ò gbọ́dọ̀ dèrú ẹ̀yìn mọ́ l'Ógbómọ̀ṣọ́. So ètò kùtààmù ní sẹ́sẹ̀ nìyẹn. Kò tí ì burú nínú five local government kómi tuntun ọgbà two local government chairman out of five. Kò tí ì burú nínú mẹ́ta tó ṣẹ́kù gan kí wọ́n sọ pé omi tuntun jẹ́ vice tàbí secretary to the local government. Kò ní sí pé assistant secretary kankan tí ọba tí ẹ̀wà ni wọ́n tún máa fi àdìẹ fún wa ní agenda tó kú táwọn leader wa náà gbé lọ nìyẹn pé out of five local government o, àwa náà fẹ́ gba. Tán bá wá ní àtógbà, ẹ jẹ́ kí wọ́n ṣàlàyé bá a ṣe tó gba ìyá ti tó láti 2019, ó ti tó wa gẹ́lẹ́ báyìí, àkókò tiwa náà ti tó. Ọlọ́run ó dẹ̀ wá wá fi àṣẹ sí ó ilé ìjẹ́ sọ nìyẹn.
Omi tuntun, omi tuntun, àdúgbò àti ṣe oníkálukú ṣe ẹ̀dá kan. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ wípé ká ṣe àti ṣe bẹ́ẹ̀, yóò dẹ̀ bí ó ṣe yẹ kó rí lágbára Ọlọ́run. Abala èyí tá a wà yìí, ó ní abala títú àwọn ìgbìmọ̀ tí wọ́n wà ńbẹ̀ tẹ́lẹ̀ ká. Nítorí pé kí ni wọn ò ṣèpàdé, wọn ì tí ìpàdé rárá. A rí pé eléyìí ní ìsìn renew agenda ni, a ṣẹ̀ṣẹ̀ tún mú láti lẹ̀ ó ní. A sì ti foríkorí pẹ̀lú àwọn leaders wa wípé gbogbo àwọn tó jẹ́ pé wọ́n wà bẹ́ẹ̀ tẹ́lẹ̀ kí wọ́n lọ sinmi. Ó ṣeé ṣe ẹni tó bá ṣe dáadáa kí wọ́n tún yàn. Ṣùgbọ́n báyìí, nígbà tó jẹ́ pé local government márààrún ni, a máa yí ipò yẹn, a máa yí káàkiri ní gbogbo local government ni. Kìí ṣe wípé bóyá tí local government kan bá jẹ́ alága, òun náà lọ wà bẹ́ẹ̀ títí láé. So a máa yí ni tó bá kan local government yìí lẹ́yìn, tó bá tún yá yọkàn local government míì. Èyí yóò jẹ́ kí ìrẹ́pọ̀ kó wà ní àárín wa. Ẹlẹ́ẹ̀kejì, lónìí náà ni a yan àwọn ìgbìmọ̀ tuntun míì. So òní náà láàyàn tó rẹ́ni tó bá wá ní láàyàn àti ẹni tí ọ̀bá pàdé. So ẹni tó bá yàn tó bá mọ̀ kò lè ṣe a jẹ́ pé kò fi sílẹ̀. So mo fẹ́ àbá láti lé ẹni tí yọba wa dábàá wípé ká tú àwọn ìgbìmọ̀ yẹn, ká tú wọn ká láti
Akí gbogbo ilé, àti gbogbo gẹ́gẹ́ bí ìmọ̀ràn. Tí ó bá jẹ́ wípé a lè wá tú executive ká, tí ó bá dá wọn dá wà pé kò yẹ kó jẹ́ òní. Because ìdá sí tẹ̀tẹ̀ tó bọ̀, ọmọ tó ń da plan and structure wa rú. Àyẹ̀fẹ́ àkọsí tó mọ́ wá dà láti àbàtì kìí sí ojú ìlọ ẹ̀kọ́ jẹ́.
Ok, mo gbogbo lé kò ní bàjẹ́ o. Àti tún nǹkan tí ló máa ń ṣòro àti tún nǹkan ká ló le. Ẹ̀mí dábàá mo sì kejì pé ká tún wọn ká lẹ́nìí ni o, ká wá tún gbàtàgbà yẹ̀ wọ́n kó má jóni.
Ẹ ṣeun.
A lè túlé ká lẹ́nìí ṣùgbọ́n ká má yẹ̀ wọ́n lẹ́nìí.
A ti gbọ́ oríṣi méjì. Màá fún èèyàn méjì náà láǹfààní tí wọ́n sọ̀rọ̀.
Wọ́n dábàá lásìkò tàbí wọ́n dábàá.
PDP, omi tuntun, èmi dábàá pé ká tún lé ká. Torí kò sí pàdé Láti bàtà ti ní wọ́n fẹ́ nìkan kiri fẹ́ nìkan kiri tán. Kò sí bàjẹ́ kankan tá a bá wà nílẹ̀ báyìí tá a tún fẹ́ ṣe ìdí ìbò láti bẹ̀rẹ̀ àti lè ká lónìí lónìí
Ó yá, tó bá rí bẹ́ẹ̀, gbogbo àwọn tá a bá fara mọ́ lé. Ókè,
Ẹgbẹ́ lẹ́gbẹ̀ẹ́ sọ̀rọ̀.
Èmi náà fara mọ́ ká tún lè ká, ṣùgbọ́n mo fẹ́ bẹ̀rẹ̀ lẹ́bẹ̀ẹ́ kan. Unless tó bá jẹ́ pé ẹ ti jẹ́ kí àwọn local government leaders mọ̀ wípé ẹ máa constitute another house lẹ́yìn. If the local government leaders tí wọ́n bá mọ̀ wípé a máa constitute another leadership lẹ́yìn, Adéníwọ̀n Adébáyọ̀ Babátúndé Emmanuel on the pass.
Ah, inform anybody.
Mo ń gbà wá nímọ̀ràn wípé kí a tún lè ká the camera ti do anybody. That is another day. Kí local government kọ́ lọ rẹ́ni tí wọ́n mọ̀ pé ó lè ṣojú àwọn tí ò ní lójú tì wọ́n, tí ò ní bá òun fún wọn, wọ́n tó bá fún wa.
Ó yá, ẹja fẹ́ tí àwa tá a fara mọ́ ipé ká ti lé ká lónìí, ẹja lọ́wọ́. A jẹ́ wípé máa fi ọ̀rọ̀ sí lídà wa lẹ́nu gẹ́gẹ́ bí àṣẹ tí wọ́n pàṣẹ pé látọ̀dẹ̀ lọ àtúléká. Ìgbà tí a bá tún tún ìjókòó ìjó tí a yan àwọn executive míì, ó jẹ́ ká máa gbọ́. Over to you.
PDP kò ní bàjẹ́ o. Pẹ̀lú àṣẹ tí wọ́n fún mi ní orúkọ ọ̀gá mi, ọlọ́lá jùlọ Ẹnjìníà Gọ́vnà Ṣèyí Abíọ́dún ọmọ Mákindé.
Ó ṣe yí.
Wọ́n fi àsìkò yìí sọ wípé EXCO tá à ń bá bọ̀ tẹ́lẹ̀, àtúká lónìí. Mo wá fi tó gbogbo lé létí pé ẹ jẹ́ ká mú lọlé. Ẹ dákun, ẹ dákun, option méjì la fẹ́ mú wá. Mo fi tó gbogbo lé létí pé ẹnì kọ̀ọ̀kan tá a bá mọ̀ pé á lò tá a fi síwájú, mo fẹ́ kí a lọ mọ̀ rò. Lẹ́yìn yẹn, local government kọ̀ọ̀kan a gbọ́dọ̀ ní èèyàn ìgbìmọ̀ mẹ́ta mẹ́ta tàbí márùn márùn ní ìmọ̀ tá a gbà lónìí. Ká dábàá ẹni tábà iye tábà gbà.
Márùn márùn ti dà.
So kó kálukú mú lọlé kí a lọ mọ̀ rò títí tí òjò tí a ó fi ṣe. Lẹ́yìn yẹn, kó tó di pé màá wá parí náà, kókó ọ̀rọ̀ tó yẹ kó jẹ wá lógún lórí rẹ̀ nìkan kó méjì mẹ́sàn-án rẹ̀. Ọ̀rọ̀ EXCO sì yẹ kó méjì mẹ́sàn-án kó jẹ wá lógún rẹ̀ nìkan kó sọ pa rẹ̀. Torí gbogbo wa la mọ̀ pé a fẹ́ tún létò. Nítorí pé a fẹ́ tún létò ló tó yarí báwọn ọ̀gá lọ́wọ́ pé kó tó di pé wọ́n á bẹ̀rẹ̀ tún létò, mo fẹ́ ká ṣe mítì, ààrẹ nìkan kan kó sọ pa rẹ̀ lónìí. Nítorí náà mo fẹ́ kẹ́nì kọ̀ọ̀kan wa ká lọ lé. A ní àwọn aṣojú, ká lọ jókòó. Ẹni tí bá ń bínú kó fọwọ́ wọ́nú, ká lè bá yan èèyàn bí èèyàn, èèyàn gidi nínú EXCO, ká lè jọ ja ìjà yìí ní àjàyè, torí ohun tẹ́mi fẹ́ táwọn fẹ́ mú lọ, kókó tí mo fẹ́ mú lọ bí ọ̀rọ̀ tí mo sọ lónìí, pàdé tàpé kókó EXCO ni. Ẹ dákun, táàbà wá yan EXCO náà, mo rọ̀ wá, mo bẹ̀ wá, mo rọ̀ wá, mo bẹ̀ wá. Ẹ dákun, torí ẹ má jà á fi ojú ṣáájú, àbí pé ọ̀rẹ́ mi lélẹ̀, àbí pé lè súnmọ́ mi, ẹ má jà á fi yàn ó. Ẹ jẹ́ á wo ìwà àti ṣe ni o. Ẹni tá ní kábàámọ̀ nípa rẹ̀ ni ẹ jẹ́ á yàn o.
Madam, please, observation. Ẹni bóyá àwọn èèyàn kì í ṣe pé kò bí ni wọ́n ń jà.
Ó yé wọn.
Ẹjọ́ yé wọn.
Nígbà kò yé EXCO local ni mò ń sọ wo. Ọ̀rọ̀ tí mo sì ń sọ yìí kìí ṣe ọ̀rọ̀, ẹ dákun, á padà sọ yẹn náà. Ọ̀rọ̀ tó important kókó pàdé tá a ṣe yìí. So tá a bá wá yan àwọn tá a yàn yìí, mo mọ̀ pa láwọn aṣojú tá a fi ránṣẹ́ sí. Yàtọ̀ fún EXCO tí bí tá a fẹ́ ṣe ni o. Mo ń sọ̀rọ̀ EXCO gbogbogbò PDP lápapọ̀. Ẹ dákun, ká fi ṣọwọ́ sí mi. Mo dẹ̀ fún wa bíi ọmọ ju ọ̀sẹ̀ tí ń bọ̀ lọ, ọmọ ju Friday tí ń bọ̀ lọ, gbogbo wa ẹni tá a bá wà pààyàn fún EXCO local ni o, EXCO local ni o, tí local government ni o, ìyẹn ti local àti ti ward. Ẹ̀jẹ̀ ayẹyẹ mẹ́ta mẹ́ta.
Èèyàn mẹ́ta mẹ́ta ní local government, àti ti local o, àti ti local o, àti ti wọ́ọ̀dù o.
Yóò jẹ́ 36.
36.
33.
Ìyẹn bá èkejì náà ni pé ìpàdé tá à ń ṣe yìí, ẹ dákun torí Ọlọ́run, meeting tá à ń ṣe yìí, a kìí ṣe ìpàdé pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ o. Mo mọ̀ pé ó tinú ẹnìkọ̀ọ̀kan wa wá la fi wá bì. Ẹ já wo owó ọ̀kadà ẹnìkọ̀ọ̀kan lò, ẹ já wo ìlú mi tẹ́lómi ti wá síbi, ẹ já wo tá a fi lẹ̀ tá a fi wá síbi. Kìí ṣe pé a wá ṣeré pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ lónìí o. Bóyá lẹ mọ̀, Ọlọ́run ẹlẹ́dàá mi ń gbọ́, àwa tá a wá sí ìpàdé lónìí, wọ́n ti ká wa wọ́n dán, wọ́n ti kọ́ wa, màá gba list o. Àwọn list tí ọ̀kọ̀ọ̀kan wọlé nù o. Àwọn tí bá tún bọ̀ á mọ̀ fi kún ni o. A ti gbà lọ́kàn wá pé a fẹ́ ṣe. Ẹ dákun, ẹ má jẹ́ àrí títí tá ẹ má jẹ́ àrí báṣubàṣu kankan ní àárín wa o. Torí oríṣiríṣi ní ṣẹlẹ̀ ní ìsìn, oríṣi gómìnà náà ń gbé kọjá, náà ń wá náà lọ. Bí mo ṣe dúró yìí, mo mọ àwọn tí wọ́n lọ sípàdé gómìnà ń jẹta àbíjẹ rẹ̀. Mo mọ iye wọn, mo sì mọ àwọn tó jẹ́ lídà ń bẹ̀. Ẹ dákun torí Ọlọ́run, ẹ já sọ ara wa ṣe. Kọ́mọ́dì pé ẹ bá ti bẹ̀rẹ̀ ní ẹjọ́ sì sọ pé kinní kan sọ́dínì tí bá a bá ti gbọ́, kò sí àní àní kankan o. Á yọ ọkọ̀ yẹn dànù ni. Àǹtí pátì ẹ̀yẹn náà wò ó. Gbogbo àwọn bàbá bàbá tí ẹ jókòó, ẹlòmíì ti ṣe wàhálà ṣe wàhálà, ó ti wà nínú wa. Ó wù wọ́n náà tó wá. Àìmọye gúrùpù tó wà ń ta, àìmọye ẹni tí ó ṣe gómìnà. Àwa tá a jókòó yìí, a gbà pé Ṣèyí Mákindé la fẹ́ ni. Ẹni tí Ṣèyí bá sì fà kalẹ̀ ni lálò. Lábẹ́ rẹ̀ náà mo tó wá fi ń yé wa, dápẹ́jọ́ hàn, mo tó fi wá fi ń yé wa. Láìpẹ́ láì jìnnà bí gómìnà wa ṣe ń sọ fún wa, kìí ṣe ti kú, kìí ṣe tàwọn o. Wọ́n dágbére fún wa pé ó dàbọ̀ o. Wọ́n fi àwa tí wọ́n fi sọ́lé náà nì, wọ́n ń tẹ̀síwájú nínú rere náà ni. Agbára lọ́wọ́ lójú gbogbo wa náà ni ó ṣe. Gbogbo àwa tá a bá dúró, tá a dúró lágbára Ọlọ́run, a ní kábàámọ̀. Ìwọ̀nba tó sì kù tá a lò tí ìjọba èyí ò fi parí, mò ń gba ẹnu wa sọ, pàápàá àwọn obìnrin, mò ń gba ẹnu wa sọ̀rọ̀ pé a ní wá lásán. Agbára Ọlọ́run, a ní kojú asán. Àtọkùnrin náà, àtọkùnrin náà yóò dára fún wa o. Dáadáa lábàálẹ̀ o. Agbára Ọlọ́run, mọ́tò tá a wọ̀ wá kò ní súná o. Àwa náà ò ní jóná o. Àwọn tá a fílẹ̀ á bá wọn láyọ̀ o. Ìgbà tí ká tó parí ìsìn, wọ́n sọ déètì tá a bá ṣe ìpàdé yìí.
Ẹ ṣe mà, ẹ bá wọn láti ẹ jọ̀wọ́, ẹ má bínú sí mi torí ẹnìkan ló náwó lẹ́ẹ̀kan wípé ìpè òun kọ́ má dàbí ojúsàájú. Ẹni náà ni Honorable Maruf. Ẹ máa bọ̀, ẹ sọ bẹ́ẹ̀ ẹ sọ pápá.
Omi tuntun sí dáadáa fẹ́ wàhálà ẹ̀kọ́ kan wa ọlọ́ọ̀ni jẹ́ ní ẹlẹ́ni ọjẹ́. Ọ̀rọ̀ tí mi ò Honorable Mr. Fẹ́mi sọ ni wọ́n fẹ́ try láti ṣe correction sí níbi ọ̀rọ̀ yẹn, wípé ipò tí wọ́n fún àwọn, omi tuntun kọ́ ló fún àwọn, wípé Honorable Lékan Balógun ló fún àwọn láti ipasẹ̀ ọwọ́ Alhaji Ahmed. Ó lè rí bẹ́ẹ̀ tó tọ́, ṣùgbọ́n Alhaji Ahmed nìkan kọ́ ló ṣe iṣẹ́ SDP tẹ́yìn jẹ ẹ̀ sì mọ́ ń pẹ̀ rárá. Ọ̀gá wa, ẹ jẹ́ n sọ̀rọ̀.